Ọlálẹ́yẹ Adémikànlá Phillips, kí ló mọ̀ nípa bí a ṣe ń wá Raymond káàkiri látọjọ́? Kí ló mọ̀ nípa disappearance Raymond?
Tiara, àgbà ló ti ń bá Philip sùn. Ta ló tún ti bá sùn? Tiara. Dá mi lóhùn!
Dá mi lóhùn, Ọlálẹ́yẹ! Nǹkan tí mò ń bí ẹni kò dá mi lóhùn. Níbo ni Raymond wà? Ọlálẹ́yẹ, you killed Raymond. Ó pa ẹ̀gbọ́n mi. Èèyàn kan ṣoṣo tó kù fún mi. Ọlálẹ́yẹ, what did I ever do to you? Kí ni mo ṣe fún ẹ? Kí ni ẹ ṣe mi?